Wọ́n lọ sókè Ìbàdàn ní Olúyọ̀lé. Ibi olè gbé ń jarí oníwó. Ajẹ̀gbíjẹ̀ká wọn fi ká ń fárí mú o. Èèyàn tó gbàgbọ́. Agbabẹ́lẹ́jẹ́ bẹ̀lẹ́jẹ̀ bẹ́lẹ́jẹ́. Ó ṣí ó ṣí. Akánimọ́lé. Ògìdọ́kùnrin o, òkú mọ́ kàkàkàkà bájà. Òun ló yẹ kó wí ìdí èyí mi ò ní fún ẹ lọ́wọ́ yẹn. Quiz competition ni ìwọ tó o bá gbà máa fún ẹ lọ́wọ́ ìgbà tó o dẹ̀ gbà. Ṣàìtò máa wọlé mọ́ra wá ọmọ kékeré ẹ̀kọ́ ọ̀gá ló jẹ́ fún gbogbo àwọn oní small chops. Ṣàìtò international yìí ó ṣe. Ilé kíkọ́ dowó property ó dowó kwari gbogbo ẹ̀ wọ́n lọ lẹ́sẹ̀lẹ́sẹ̀ ọ̀la ilé. Ilẹ̀kùn Ọlọ́run tó ṣí kò ní tí mọ́ ẹ̀ bọ́lá pàtẹ àdúrà ẹ̀ á máa bà láìlé. Bẹ́ẹ̀ bá ń wà wá. Láìdé bẹ́ẹ̀ bá ń wà wá o. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rí wá. Bẹ́ẹ̀ bá ń wà wá. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rí wá. Bẹ́ẹ̀ bá ń wà wá. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rí wá. Kábẹ̀rẹ̀ láti Màtọ́rì, ó fi méjèèjì ilé iṣẹ́ kò ní jóná. Olówó kwẹ́rí, àdúrà àyà ó tún kọ́lé kọ̀m̀pìlìtì ilé tó ń tò. Wàá tó wàá gbé lọ sórí ilẹ̀ o lè tú níjọ́kíjọ́ tó bá wẹ̀ kó lọ́kọ síbò mí. Ọ̀nà ilé bàbá wà wà bẹ́ẹ̀ rí wà. Ìjẹ̀bú Òde, Àgọ́-Ìwòye Òru, Ìbàdàn Express Road. Ìkúrẹ́rí wá wà láìdé bẹ́ẹ̀ bá wà wà bẹ́ẹ̀ rí wà o. Láìdé bẹ́ẹ̀ náà ló kúkú rí bẹ́ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ náà ló kúkú rí Láìdé bẹ́ẹ̀ náà ló kúkú rí
bẹ́ẹ̀ náà ni. bẹ́ẹ̀ náà ni.
Ọkọ Ṣọlá mi ò bẹ́bí.
Bẹ́ẹ̀ náà ni.
Ọkọ Ṣọlá mi ò bẹ́bí.
Bẹ́ẹ̀ náà ni.
Ò bẹ́bí transformer.
Bẹ́ẹ̀ náà ni.
Ok, transformer kéré, ò bẹ́bí. Ó kọ́kọ́ ní. Kọ̀nẹ́tọ̀ tó ń tọ̀nà. Látọ̀rí òpó owó tó ní transformer. Ọláìdé bẹ́ẹ̀ náà ló kúkú rí.
Bẹ́ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ náà ló kúkú rí.
Bẹ́ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ náà láìdé.
Bẹ́ẹ̀ náà ni.
Gbogbo ọ̀rọ̀ ẹ̀ tó ń sọ àwọn ọ̀rọ̀ láìdé. Kìíní kan ò lè lè ṣe.
Gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ báwo bẹ̀ ọ́ láyé.
Nílùú Ìjẹ̀bú o.
Gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ báwo bẹ̀ ọ́ láyé.
Láìdé kìíní kan ò lè ní ṣe o.
Gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ
Àìṣe quiz orí ẹ̀kú odò tí gbọ́ ní ẹ̀yẹ lọ.
Kò wá bá ẹni máa wù kó lè sọ̀rọ̀ kó máa bọ́ mi lọ.
Láìdé odò tí gbogbo ọ̀rọ̀ ẹ̀ tó ń sọ báwo bẹ̀ ọ̀la ilé. Kíní kan ò tẹ̀lé ṣe.
Gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ báwo bẹ̀ ọ́ láyé.
Èèyàn ló ń bẹ lẹ́yìn ọ̀rọ̀ tó fi dún aláìdé o. Ọkọ̀ òde bí ṣọláṣọlá. Ọmọ àpínà àmà ọláìdé. Mo Kí ẹ Ọláìdé. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ìmọ̀ràn ta lórí ẹ̀ ó já sọpẹ́. Ọkọ̀ṣọlá ò bẹ́ẹ̀bì láìdé láìdé láìdé. Èèyàn tó dárí ọlọ́run ẹ̀dá òburúkú ẹ̀ máa yọ ọ̀rú wọn ṣe. A ṣe wọ́n ní kọ̀ọ̀rọ̀, àtúnṣe wọ́n ní gbangba. Láìdé, ẹni bá ń yọnu sí ẹ, á rí ọ̀nù ọlọ́run. Ó máa ń owó kékeré iṣẹ́ ńlá ni yóò padà máa. Béèyàn bá bínú sí ẹ, wọ́n sápamọ́ sí kọ̀ọ̀rọ̀ tó ń ṣàṣẹ kíṣẹ́. Ẹni bá bínú sí ẹ, ìyá invite fún ara ẹ. Ó kọ invitation letter sí ìbínú ọlọ́run. Láìdé, ìbínú ọlọ́run, ìbínú ọlọ́run, ìbínú ọlọ́run, òun náà máa rí. Àánú lò. Àánú lórí gbà ọmọ gbogbo
Ṣeré.
Ọkọ Ṣọlá ò bébì.
Ọmọ fowó ṣeré.
Láìdé, àánú lórí gbà.
Ọmọ fowó ṣeré.
Ìwà tàdùn níbi rísíkì yàtù láti dé. Láìdé, àtẹ̀mí ẹ̀ láti jọ ń ṣe lébọ̀.
Láti kékeré.
Àánú lórí gbà.
Fowó ṣeré.
Àdùnní, ìwọ náà, àánú lórí gbà rísíkì
Yàtù mi.
Wàzúrẹ́ ìlú ẹ̀mí jọlá lọ́wọ́.
Adé orí ọ̀kìn.
Àánú lórí gbà láìdé ọmọ
Fowó ṣeré.
Ó bẹ́bí, àánú lórí gbà ló ṣe dáyà tó ṣe rẹ̀. Ṣọlá, láàrin obìnrin, àánú lórí gbà àyà fún
Fowó ṣeré.
Ìyá aláìlé ọ̀kárẹ̀.
Fowó ṣeré.
Sábà kí ìwù
Sábà kí ìwù mi.
sábà kí ìwù.
Sábà kí ìwù mi.
Ìwọ lọ́wọ́ yìí, ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ sí mi lára.
Adé orí ọ̀kìn.
Jọ̀wọ́, èmi jáyé orí mi.
Adé orí ọ̀kìn.
Ọlọ́run ló gbọ́dọ̀ fọ́lẹ̀.
Adé orí ọ̀kìn.
Ọlọ́run ló gbọ́dọ̀ fọ́lẹ̀.
Adé orí ọ̀kìn.
Láìdé, jẹ́ kó máa bú ẹ o.
Èébú òfò.
Àdùnní kọ́ máa bú ẹ.
Èébú òfò.
Àdùnní kọ́ máa bú ẹ o.
Èébú òfò.
Ọmọ lọ́tà, ọmọ ọ̀dọ̀ àgbàlérè, ọmọ mi pàtàkì, kíní kan ò ní ṣe ẹ. Mo tí wọ́n bẹ́ yà á sí bí kan, mo yìí ń ṣe kúìsì lọ́wọ́, ìwọ̀nba àgbà tí bá fọwọ́ bàtò, tọ́wọ́ mi bá ń kọ́wọ́, ìyẹn máa jẹ́. Ó wà bí mo sì ń bọ̀ níbẹ̀ yẹn. Ẹ gba orí mọ́pẹ́ ní tí ò ti mú ẹgbọ́n yẹn wá, èèyàn kan ló mú wá jọmọ mi. Jọmọ mi, jọmọ mi, jọmọ mi,
Jọmọ mi.
Òun ló mú wá,
Òun ló mú wá.
Òun ló mú wá.
Òun ló mú wá.
Àríwájú sọ̀tọ̀ lùwàbí.
Gbogbo wa ṣe ń tẹ̀lé.
Àkànní ṣọmọ ọlọ́ọ̀bí bí gbogbo wa ṣe ń gbà fún. Bàbá Àgbàdo.
We sure hope you enjoyed this video. For more entertaining video content such as behind the scenes of music videos and movies, music concerts, premieres, interviews, and exclusive gists, subscribe now to our YouTube channel GoldMyne TV and be unleashed into a world of super excitement.